Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kú kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbígbà, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, ibi tí a ti máa ka àwọn ìròyìn ojoojúmọ́ sí yín létí. Ta ló níjọ tòní? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wá mọ̀ yìí pé òdú náà ni mi ò kí ń ṣàmọ̀fólókò. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà ń bí lòrọ̀ tòní, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdúnbí wẹ́rẹ́dìwẹ́rẹ́, ọdún yìí tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ nìyẹn o. Tètè jára mọ́ kó tó pẹ́ jù. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín àwọn ìròyìn ojoojúmọ́ ilé wa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, ìròyìn ayọ̀ ló bá dé o. Wọ́n ti sọ di mímọ̀ wípé a máa níná lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, òun náà ló ti fìdí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó, ó ti fi múlẹ̀ o.
Ó sì ṣe ìrànlọ́wọ́ fún wọn o ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé Samuel Ekpa àti Nnamdi Kanu lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ń ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò lápá ọ̀hún o. Ta ló sọ bẹ́ẹ̀? Lẹ́kùnrẹ́rẹ́ gbọ́ láàárọ̀ òní.
Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Yilwatda, òun náà ni ó ti yan gómìnà ìpínlẹ̀ Rivers Fubara gẹ́gẹ́ bí alága tuntun. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti dá rògbòdìyàn sílẹ̀ o. Báwo ló ṣe wá jẹ́? Ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ má fi ọwọ́ pa wọ́n lórí o, ẹ má fọwọ́ ra wọ́n lórí. Ẹgbẹ́ Yorùbá kan ló ń fi ohùn léde wípé ẹnikẹ́ni tó bá jẹ̀bi ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má fọwọ́ ra wọ́n lórí o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Lẹ́kùnrẹ́rẹ́ gbọ́ láàárọ̀ òní.
Ṣẹ́rí gbígbọ́nmi sí omi òtó tó bá fi lè wáyé láàárín Àtíkù, tó wáyé láàárín Peter Obi, tó wáyé láàárín àwọn méjèèjì, ẹ wò ó ti ṣí ààyè sílẹ̀ o láti jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó jáwé olúborí lọ́dún 2027. Ta ló sọ eléyìí? Ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ọ̀tá mi tó lágbára á ni wọ́n wà lẹ́yìn ìdí ìgbésẹ̀ tí mo fi kọ̀wé fi ipò sílẹ̀ ní ìgbà náà. Ta ni ọ̀rọ̀ yìí ṣẹ́ mọ́ lórí? Àwọn wo ni ọ̀tá rẹ̀ tó jẹ́ alágbára? Gbogbo ẹ̀lẹ́gbọ́n láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Àwọn agbésùnmọ̀mí eléyìí tó lé ní 100 náà ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ lọ sí gbẹ̀kújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n lépa wọn. Báwo ló ṣe jẹ́? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, àwa máa fẹ́ lójú. Ẹ̀kú ìkàlẹ̀.
Kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a ti mú kókó wọn wá sí etí ìgbọ́n yín ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí èyí tí ó jáde láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti agbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni mò ń perí rẹ̀? Adélábù ni ó. Alákòóso Adélábù ni ó ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé ọ̀kan gbòógì ohun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n yóò máa mú lókùnkúndùn nínú ọdún 2026 tá a wà yìí, òun ni bí iná mọ̀nàmọ́ná yóò ṣe wà ní ìkàlẹ̀ tí yóò sì kan gbogbo ará ìlú, gẹ́gẹ́ bí ó ti ṣe fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú nínú àtẹ̀jáde èyí tó fi léde lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Àbújá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ nípa ti ìkànsí ara ẹni, Bọ́lájí Túnjí. Túnjí ló ti wá sọ dímọ̀ wípé Adélábù tí ń ṣe ọ̀gá rẹ̀ tó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ló sọ eléyìí dímọ̀ nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ fún ìkíni kú ọdún tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bá a ti ṣe ń wo ọ̀kan yìí tá a wà nínú ọdún tuntun, àfojúsùn àwọn ó sì wà digbí síbẹ̀ o, kò sóhun tó máa yí padà rárá láti máa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní iná lóòrèkóòrè. Bákan náà, kí iná máa wà ní gbogbo àwọn ilé, iléeṣẹ́ àti gbogbo àwọn ibi tí wọ́n ti nílò iná lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ó máa wáyé níbàámu ìgbìyànjú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn kankan lẹ́ka ti iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní ṣe rí ètò kan tí wọ́n pè ní Our Light Up Nigeria Initiative, ó ti wà ní ìkàlẹ̀ báyìí o. Òun gangan ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ mú lókùnkúndùn, èyí tí yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé, ìpèsè iṣẹ́. Ẹ wò, alákòóso sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ gbé ṣe nínú ọdún 2026 yìí, kí àwọn sì rí wípé iná wà ní ìkàlẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ̀ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe láti ṣe ààbò fún gbogbo àwọn ohun èlò iná àti agbára lórílẹ̀-èdè Nàìjíríà kó má bàa sí ìpalára fún àwọn nǹkan táwọn fẹ́ ṣe ní kẹ́ gbìyànjú láti ṣe fún ìjọba. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Daily Post ìlẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú òun náà ló ti fìdí ẹ̀ múlẹ̀ lánàá òde yìí wípé ènìyàn mẹ́jọ náà ni ó pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣẹlẹ̀ nílé alájà 22 ti Great Nigeria Insurance GNI eléyìí tó wà lágbègbè Martins nípínlẹ̀ Èkó lọ́jọ́ ayẹyẹ ọdún Kérésìmesì. Gómìnà náà kéde eléyìí pẹ̀lú àwọn ilé eléyìí tó dàwó ní àwọn agbègbè kan. Bákan náà ni Sanwó-Olú ṣàlàyé pé àwọn ti ṣe ìdánimọ̀ àwọn ènìyàn márùn-ún nínú àwọn ènìyàn mẹ́jọ eléyìí tó gbèkújẹ lọ́wọ́ ẹ̀bọra, nígbà tí àwọn ènìyàn mẹ́ta yòókù tí wọ́n sì jóná ráúráú kọjá ìdánimọ̀. Gómìnà náà sọ eléyìí lásìkò àyẹ̀wò lórí àwọn àyè lórí lẹ́yìn ọjọ́ 9 tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà wáyé. Bákan náà ni ó tún fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ènìyàn 13 náà ni wọ́n dóòlà láàyè lásìkò àjálù náà, nígbà tí àwọn oníṣẹ́ ìwádìí tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ènìyàn mẹ́jọ náà ló jẹ́ Ọlọ́run nípè. Ó ṣàfikún pé ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ìṣẹ̀lẹ̀ eléyìí tó kọni lóminú tó sì gbomijé lójú ẹni. Eléyìí náà ló mú kí wọ́n dákẹ́ ìṣẹ́jú kan láti fi bu ọlá fún àwọn olóògbé náà. Lákòótán, gómìnà Babájídé Sanwó-Olú ó ti wá ṣe ìkìlọ̀ fáwọn ará ìlú, àwọn oníṣòwò àti àwọn èrò láti ṣọ́ra fún ohunkóhun eléyìí tó lè ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná, bí àwọn òṣìṣẹ́ elétò ààbò bí wọn yóò ṣe máa tẹ̀síwájú láti máa dáàbò bo àwọn ará ìlú láti dẹ́kun irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni ó ti rọ àwọn oníṣòwò láti mú ẹ̀mí àwọn ènìyàn lọ́kùnkúndùn ju dúkìá lọ lásìkò àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ó ti dínkù o látìgbà tí wọ́n ti rí ọwọ́ tó wọn tó ti fi wọ́n sínú ìhámọ́. Ó ti dínkù ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dínkù gangan? Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jábọ̀ bí nǹkan ṣe dé dúró nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo rẹ̀ ló ti ní ìdàgbàsókè o lẹ́yìn àwọn ìgbésẹ̀ kan tí àwọn ọmọ ológun gbé ní agbègbè náà, tí wọ́n sì ti fi ọwọ́ òfin gbé àwọn olórí wọn bíi Mazi Nnamdi Kanu àti Simon Ekpa, gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú iṣẹ́ ọmọ ológun, ọ̀gágun Michael Onoja, gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, ìwà ọ̀daràn àti àwọn ìwà mìíràn ní àdínkù ti dé bá ní gbogbo àwọn àgbègbè yìí. Ó ti yàtọ̀ sí ti ìgbà kan tí ìlú ò fi ara rọ fún àwọn ará ìlú náà. Ó ní lásìkò yìí, látìgbà tí wọ́n ti sọ Simon Ekpa sẹ́wọ̀n láti ọwọ́ ìjọba orílẹ̀-èdè Finland, tí Nnamdi Kanu tóun náà sì ti gba ìdájọ́ gbére rẹ̀ láti ìlú Àbújá, eléyìí ni ó ti mú àdínkù bá gbogbo àwọn ìwà ìkọlù àti àwọn ìwà ọ̀daràn ní agbègbè náà. Ó sọ débi wípé ṣe rí wípé gbogbo nǹkan tí ó yẹ kó máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń lọ déédéé, pàápàá jùlọ ní àwọn apá ibi tí àwọn ará bíi ti ṣẹ̀ wá. Ó ní gbogbo ẹ̀ pátápátá ni ó ti ṣe kíni ní ìyàtọ̀ ti dé bá. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ará bíi gangan àwọn ní igi wọ́rọ́kọ́ tí ń da iná ró ní agbègbè náà. Ọ̀nàjà wá ṣe àlàyé wípé àwọn ìkọlù tó jẹ́ pé ó yọrí sí ikú ọ̀pọ̀ àwọn ènìyàn, àwọn ẹ̀ṣọ́ ààbò bákan náà, gbogbo rẹ̀ pátápátá ni ó mà ti wá sí ìdánudúró, àbí ká sọ wípé ó ti wá sí òpin pátápátá ní agbègbè náà. Iléeṣẹ́ ọmọ ológun náà wá sọ dímọ̀ pé bó ṣe rí yìí, àwọn ò ní jókòó káwọ́ gbéra, àwọn yóò sì máa tẹ̀ sí ọwọ́ iwájú láti máa ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àti àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì ní agbègbè gúúsù ìlà oòrùn, láti lè sọ dímọ̀ pé àwọn arábì yìí wọn ò ní rí ààyè láti máa kóra wọn jọpọ̀ láti máa wo ìwà ọ̀daràn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard ni ó. Wọ́n ní láti gbà tí wọ́n ti mú Simon Ekpa àti Nnamdi Kanu, àyípadà ọ̀tun ó ti dá bá ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn.
Inú ìwé ìròyìn Vanguard lèmi náà wà o. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Nentawe Yilwatda náà ni ó ti kéde wípé gómìnà ìpínlẹ̀ Rivers Sim Fubara gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ Rivers. Eléyìí náà ló jẹ́ láàrin látàrí gbọ́nmi sí omi òtó eléyìí tó wáyé láàrin Fubara àti alákòóso fún olúùlú wa Àbújá, iyùn Nyesom Wike, lórí ipò adarí nípínlẹ̀ náà. Bákan náà ni Fubara ti sọ di mímọ̀ pé òun ni 001, eléyìí tó túmọ̀ sí pé òun ni adarí nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ náà. Ṣùgbọ́n Wike ti takò ọ̀rọ̀ rẹ̀ yìí o. Ó ti takò ọ̀rọ̀ tí Fubara sọ yìí, tó sì sọ di mímọ̀ wípé òun náà gangan gangan òun lòun ń darí ètò òṣèlú nípínlẹ̀ náà látìgbà tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó ti fọwọ́sowọ́pọ̀ láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ wípé alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC náà ló ti sọ di mímọ̀ pé òun yóò ṣàtìlẹ́yìn fún Fubara láti wọlé fún sáà ẹlẹ́ẹ̀kejì tó bá jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú náà. Yíwàdà sọ eléyìí, ó sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan. Ó wá sọ di mímọ̀ wípé ó wá ń ṣe rí tí gómìnà Fubara tí gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Rivers, ó ní tí kò bá jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé, ó ní a jẹ́ wípé òun yóò ṣe kíni, òun yóò kẹ́dùn pẹ̀lú ẹgbẹ́ má bínú o, òun yóò ṣe kíni, òun yóò sì padà lẹ́yìn rẹ̀, tí òun yóò sì lọ ṣàtìlẹ́yìn fún ẹnikẹ́ni eléyìí tó bá jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ni ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ Yorùbá o, bí wọ́n ṣe fi ohùn léde ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹgbẹ́ kan torúkọ wọn ń jẹ́ Yorùbá World Congress Worldwide ni wọ́n ti panupọ̀ láti ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu má fọwọ́ ra wọn lórí o, má fọwọ́ bò wọ́n. Àwọn tí wọ́n ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n ń dúnàdúrà lórúkọ àwọn agbésùmọ̀mí, ẹnikẹ́ni tí wọ́n bá ti mẹ́nuba orúkọ rẹ̀, ó yá ní kíákíá, ẹ lọ fi ọwọ́ òfin gbé wọn ní. Ẹgbẹ́ yìí ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹnikẹ́ni tí wọ́n bá ti lè rí wípé wọ́n dárúkọ rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ó lẹ́nu Lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́ má fi tìyẹn ṣe o, kí wọ́n lọ fi ọwọ́ òfin gbérúfẹ́ ẹni náà kó lè fi ojú winá òfin ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí nínú àtẹ̀jáde èyí tí àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ náà tí wọ́n fi léde. Nínú àtẹ̀jáde náà tó wáyé láti ìlú Ìbàdàn ní àná ni wọ́n ti ṣe àpèjúwe ìbáṣepọ̀ láàrin orílẹ̀‐èdè Amẹ́ríkà àti orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tí ó dára púpọ̀ púpọ̀. Wọ́n ṣe àpèjúwe irúfẹ́ ìbáṣepọ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó dára tó sì jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹnu àlà bọ́dà wa. Ọwọ́ tẹ̀síwájú, wọ́n rọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ó yá ní kíákíá, ẹ gbé ìgbésẹ̀ yẹn o, ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ẹ jẹ́ kó wáyé ní kíákíá ká lè mọ bí tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Bákan náà ni wọ́n tún fi ayọ̀ wọn hàn lórí àwọn ìgbésẹ̀ kan tó ti ń wáyé lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀wà ni kọ́ máa dúró, kọ́ máa tẹ̀sí ọwọ́ iwájú láti rí i pé gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn tí wọ́n ń domi àlàáfíà ìlú lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn pátápátá ni wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ tí ètò ààbò á sì ṣe bẹ́ẹ̀ múnádóko. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Daily Post lẹ́tí fẹ́ kà á, lẹ́tí máa kà á ní àárọ̀ òní. Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá wọ́n ti fi ohùn ńlá ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Alága ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, Délé Momodu, òun náà ló ti sọ di mímọ̀ pé tí ìpínyà bá fi lè wáyé láàrin igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, àti olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lọ́dún 2023, ìyún Peter Obi, wọ́n ní tí ètò èdè àìyedè tí gbọ́mi sí omi ò tó, tí ìpínyà tó bá wáyé láàrin àwọn méjèèjì yìí, ó ní eléyìí yóò ṣílẹ̀kùn fún ààrẹ, yóò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láǹfààní láti jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Momodu sọ di mímọ̀ pé ó ní òun rántí dáadáa bí Àtíkù àti Peter Obi bí wọ́n ṣe figagbága lọ́dún 2023, tó sì jẹ́ wípé ẹnìkan gbé ipò ẹlẹ́ẹ̀kejì, tẹ́nì ẹlòmíì sì gbé ipò ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn méjèèjì. Bákan náà ni ó tún wá ṣèkìlọ̀ wípé kí wọ́n má ṣe jẹ́ kí eléyìí kó tún wáyé mọ́, kí ó má ṣe jẹ́ kí ìpínyà wáyé láàrin wọn. Ó sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò. Délé Momodu ti tẹnumọ́ pé Àtíkù sì dúró wámúwámú ni o láti díje dupò ààrẹ lọ́dún 2027. Ó ṣàfikún wípé ó ní pẹ̀lú ìtàn ètò àti àwọn okun eléyìí tí wọ́n bá gbélé ètò ìdìbò náà, ó ní pẹ̀lú ìṣọ̀kan láàrin àwọn ẹgbẹ́ òṣèlú náà, ó ṣeé ṣe o kí ó jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí Muhammadu ṣe sọ, ó ní pé àìmọye ìgbà náà ni ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, Muhammadu Buhari yìí, olóògbé Buhari, ló ti fìdí rẹmi o, tó sì jẹ́ wípé ó sì padà jáwọ́ nígbà tó tó àkókò kan tó jẹ́ wípé ó sú. Ó ní ṣùgbọ́n ṣe rí Àtíkù, òun sì dúró wámúwámú ni o. Ó sọ di mọ́ ìpè Àtíkù sọ di mọ́ ìpè ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní season film ni o, a ò ní jọ wò tán ni. Ó ní ìdílé lẹ́yìn tó fi ń gbìyànjú láti díje dupò fún ipò ààrẹ nínú ètò ìdìbò ilé tó ń bọ̀ lọ́dún 2027. Inú ìwé ìròyìn Punch lẹ́tìrì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ kan tuntun lúgọ síta, ó ti jẹyọ báyìí. Ṣèrántí Kẹ́mi Adéọ̀ṣun, alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó kọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀, òun ló ti padà jáde síta wípé ohun tí ẹ̀yin ò mọ̀ ní ìgbà náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé lábẹ́ ìṣèjọba ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari ní ọdún 2018, àwọn alágbára kan tí wọ́n dàbí ọ̀tá òun tí wọ́n fẹ́ jẹ́ kí òun fi ipò náà sílẹ̀ ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yẹn o. Kẹ́mi Adéọ̀ṣun tí awuyewuye wáyé lórí rẹ̀ wípé ìwé ẹ̀rí ayédèrú tí agùnbánirọ̀ òun ni ó fi kalẹ̀ lásìkò tí ó ń lépa ipò alákòóso ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn kan tí wọ́n jẹ́ alágbára tí wọ́n sì jẹ́ bí ọ̀tá sí òun nínú ìṣèjọba ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ni wọ́n ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tó fi di wípé òun kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ó ṣe àlàyé sí iwájú pé kó tó di wípé òun kọ̀wé fi ipò sílẹ̀, òun lọ fi tó ẹni tí ń ṣe ààrẹ ìgbà náà tó ti di olóògbé, ìyẹn Buhari, òun fi tó létí o wípé ẹ wò ó, ohun tóun fẹ́ ṣe leléyìí, òun yóò kọ̀wé fi ipò òun sílẹ̀, òun yóò sì tẹ̀ sí ọwọ́ iwájú lọ sí ilé ẹjọ́ láti gbéná wojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn ọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló wá sọ pé lákọ̀ọ́kọ́ kò yé òun mọ́, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn òun rí wípé àwọn ọ̀tá àwọn alágbára kan ni wọ́n Gbàgbọ́ wípé tí àwọn bá lé òun kúrò ní ipò náà, wọ́n lè ṣe àmúlò àǹfààní náà dáadáa. Gẹ́gẹ́ bó ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé òun kò fi ipò náà sílẹ̀ o, òun lọ kàn sí ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, tí òun sì ṣe àlàyé. Muhammadu Buhari dá òun lóhùn pé à mo wà lẹ́yìn rẹ, irúfẹ́ ìgbésẹ̀ tó gbé yìí ó dára púpọ̀ púpọ̀ nítorí àwọn ọmọ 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 rẹ lọ́jọ́ iwájú, má fi sókínkín, má fi bàdíjẹ́ o, ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí ó dára púpọ̀ púpọ̀. Ó ní bóun ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ náà nìyẹn o, tí òun fi ń gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé ìwé ẹ̀rí agùnbánirọ̀ wọn ni wọ́n sọ di mímọ̀ wípé ayédèrú ni ní ọdún 2018. Kẹ́mi Adéọ̀ṣun ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn òṣìṣẹ́ elétò ààbò ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò mìíràn náà ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì ti lépa àwọn agbésùmọ̀mí eléyìí tó ṣèkọlù sí àwọn apá kan nípínlẹ̀ Kánò láàrin àṣálẹ́ Ọjọ́bọ̀ ìyún Thursday àti òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday, tí wọ́n sì ti lépa wọn lọ sí ìlú Kògóró nípínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti ṣèkọlù sí àwọn agbésùmọ̀mí eléyìí tó tó 150 tí wọ́n sì ti gbàbẹ̀ jẹ́ Ọlọ́run nípè. Bákan náà ni wọ́n ti ṣàwárí àwọn màálù eléyìí tí wọ́n jí kó. Àwọn ìgbìmọ̀ elétò ààbò ti ìjọba ìbílẹ̀ Shanono àti Bagai náà ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o nípasẹ̀ alága rẹ̀, ìyún Alhaji Yàyà. Lánàá òde yìí náà ni ó ti wá gbóríyìn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe. Bagobiri tún ṣàlàyé pé ìgbésẹ̀ náà ló ti mú àdínkù dé bá àwọn ìkọlù àwọn agbésùmọ̀mí lágbègbè náà. Ẹ má gbàgbé pé àwọn agbésùmọ̀mí yìí eléyìí tó lé lọ́gọ́rùn-ún náà ni wọ́n ya wọ àwọn agbègbè eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Shanono lálẹ́ Ọjọ́bọ̀ sí òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday, ṣùgbọ́n tí wọ́n padà rí ohun tó yẹ kí ojú wọn rí nígbà tí àwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n kọjú ìjà sí wọn, tó sì yọrí sí bí àwọn agbésùmọ̀mí eléyìí tó lé lọ́gọ́rùn-ún bó ṣe gbèkújẹ lọ́wọ́ ẹbọra. Lákòótán, Yàyà túbọ̀ gbóríyìn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú alákòóso tuntun fún ikọ̀ elétò ààbò Ọ̀gágun Musa fún dídá àlàáfíà padà sí ìpínlẹ̀ Kano àti igun àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn yìí àti àwọn òmíràn láti mú wá sí etí ìgbọ̀nyín. Òkú ìròyìn eré ìdárayá tá a máa mú wá sí etí ìgbọ̀nyín, ṣùgbọ́n kó tó di ìgbà náà, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Tá a bá wá dé, ká wá máa jọ pẹ̀kẹ́ lò ó lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn tó ti bá wá sóde ní àárọ̀ òní tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Kí lẹ̀yin fi wò ó lápò ọ̀dọ̀ tìyín? Ìṣíwò ìwòrìwò ohun tá a bá jìjọ wò gígùn ní gun. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Tá a bá dé, ká wá máa fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yé. Ẹ ti mọ bá àtijọ́ ṣe máa ń ṣe àjọ máa jọ pẹ̀kẹ́lù náà ní ibi tẹ́yìn yóò ti máa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, Adébáyọ̀ Adélábù. Òun ló ti ń tẹnumọ́ ọ̀rọ̀ tó sì fi ń dá wa lójú wípé iná ò ní ṣe mọ̀nàmọ́ná mọ́. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ní àtúnṣe tó lọ́rùn yóò dé bá nínú ọdún yìí. Ó ní gbogbo ẹ̀ ló lọ ní ìbámu pẹ̀lú ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti là kalẹ̀ wípé ọdún tó kọjá yẹn, ọ̀pá iná ó kàn ń wọlé, ṣùgbọ́n lọ́dún yìí àwọn yóò ṣe àtúnṣe nípa ti iná mọ̀nàmọ́ná, pé àwọn fẹ́ fi lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Ó yá o, kí lẹ rí sí eléyìí gẹ́gẹ́ bí ó ti ṣe jáde? Èmi á sọ wípé ẹ jẹ́ ká wò ó bóyá bó ṣe wí yìí náà ni wọn yóò ṣe ṣe sí. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ilé tó ṣẹlẹ̀ nílé alájà 22 ní agbègbè Martins nípínlẹ̀ Èkó ní àsìkò ayẹyẹ ọdún Kérésìmesì, gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà Babájídé Sanwó-Olú, ó ti wá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o. Ó ní pé kódà gan àwọn mẹ́jọ ni wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà, tó sì jẹ́ wípé àwọn márùn-ún ni wọ́n gba èkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tó sì jẹ́ pé àwọn márùn-ún tó gbẹ̀kú jẹ, àwọn mẹ́jọ ló gbẹ̀kú jẹ lọ́wọ́ ẹbọra, ṣùgbọ́n àwọn márùn-ún ni wọ́n dá mọ̀ tó jẹ́ pé wọ́n rí dáhùn pa àwọn ènìyàn, wọ́n dá wọn mọ̀ dáadáa. Wọ́n ṣe wá rí àwọn mẹ́ta tó kù, wọ́n jóná ráúráú kọjá ìdánimọ̀ ni. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó tún wá ṣe ìkìlọ̀ fáwọn ará ìlú, àwọn oníṣòwò àti àwọn èrò láti ṣọ́ra fún ohunkóhun ilé tó lè ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná. Bákan náà ni ó tún wá rọ àwọn oníṣòwò pàápàá jùlọ wípé kí wọ́n mú ẹ̀mí àwọn ènìyàn lọ́kùnkúndùn ju àwọn dúkìá lọ lásìkò tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tó bá ti ṣẹlẹ̀.
Kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí? Ẹ jẹ́ ká gbà wípé eléyìí náà yóò débi tó yẹ kó dé. Ẹ fi èròǹgbà tiyín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní ká lè mọ bó ṣe rí lójú ìwòye tiyín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ni wọ́n ti ń fi òun léde wípé lásìkò yìí ìrọ̀rùn ìtura ó ti dé bá àwọn ènìyàn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí ọwọ́ òfin ṣe ti bá àwọn olórí wọn, ìyẹn Mazi Nnamdi Kanu àti Simon Ekpa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé gbogbo ìwà ọ̀daràn àti àwọn ìwà tó kù díẹ̀ káàtó fún ní àwọn apá gúúsù ìlà oòrùn ni ó ti dínkù látìgbà táwọn méjèèjì yìí tí wọ́n ti wà nínú ìhámọ́ èyí tí wọ́n fi wọ́n sí. Má gbàgbé Simon Ekpa, orílẹ̀-èdè Finland ni wọ́n ti fi ọwọ́ òfin gbé nígbà tí wọ́n dá ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo gbogbo ẹ̀ wọn ni ó ti mú ìtura bá wọn ní apá ọ̀hún. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí gbọ́ ní àárọ̀ òní? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Nentawe, òun náà ló ti kéde gómìnà ìpínlẹ̀ Rivers ìyìn Fubara gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ Rivers. Bó tilẹ̀ jẹ́ wípé Nyesom Wike àti Fubara yìí náà ni wọ́n jọ ní èdè àìyedè lórí pé èmi ni èmi la darí, ìwọ la darí, èmi ni mò ń darí ẹ̀, ìwọ ló ń darí ẹ̀. Bó tilẹ̀ jẹ́ tó jẹ́ wípé Fubara sọ pé òun ó wà ní òun o, wípé òun ni adarí ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ náà, tí Nyesom Wike sì sọ di mímọ̀ wípé látìgbà tí ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, táwọn méjì ti jọ fọwọ́sowọ́pọ̀ tó ti forí korí fikùnlukùn láti ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà lòun ti ń ṣe kí lòun ti ń jẹ adarí tó yẹ pé òun lòun ṣe gbogbo ètò yẹn bó ṣe ń lọ. Eléyìí tí wàá mú gbọ́nmi sí omi òtó, ó ti mú kó ṣẹlẹ̀ láàárín Nyesom Wike àti Fubara. Ṣùgbọ́n alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà yóò Nentawe, ó tún wá sọ di mímọ̀ wípé Fubara pé òun yóò rí bóun ṣàtìlẹ́yìn fún Fubara láti rí pé ó ṣe kí ni ó jáwé olúborí nínú sáà ẹlẹ́ẹ̀kejì ti fún gómìnà ti ìpínlẹ̀ náà. Ó ní ṣùgbọ́n tí kò bá jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé eléyìí tí yóò wáyé, ó ní àjẹ́ wípé òun yóò yí ọwọ́ òun sí ibòmíràn ni.
Kí ni ẹ rí sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n là kalẹ̀ yìí, àti Wike àti àwọn tó jọ ń sọ̀rọ̀ yẹn? Kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ sọ? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ibi tí àwọn ẹgbẹ́ Yorùbá kan ti ń sọ̀rọ̀. Wọ́n fi ọ̀rọ̀ ńlá wọ́n fi ránṣẹ́ sí Tinubu àti ìjọba àpapọ̀ wípé kó má fọwọ́ ra wọn lórí o, kó má ṣe bí ẹni pé ó fẹ́ bò wọ́n láṣìírí. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ti mẹ́nubà wípé òun náà ó ń lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ohunkóhun tí wọ́n bá lè jẹ́ lókè èrùpẹ̀, kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó rí i pé ó finá mọ́ wọn dẹ̀ fi mú wọn kàtà òfin. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá World Congress ṣe ti fi ohun yìí léde fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ wọ́n dá sí ìbáṣepọ̀ láàárín orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní a orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń ṣe yẹn, ó ń tẹ́ àwọn lọ́rùn. Ìbáṣepọ̀ yìí ó ti bẹ̀rẹ̀ dáadáa nìyẹn láti rí pé àlàáfíà jọba láàárín ìlú. Kí lẹ rí sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa láàárọ̀ òní.
Délé Mọ́mọ́dù ni ìyún alága fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Òun náà ti wá sọ di mímọ̀ wípé tí ìpínyà bá fi lè wáyé láàrin igbákejì ààrẹ tẹ́lẹ̀ yìí Àtíkù Abubakar àti Peter Obi, ó ní eléyìí yóò ṣílẹ̀kùn sílẹ̀, yóò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láǹfààní láti jáwé olúborí nínú ètò ìdìbò ilé tó ń bọ̀ lọ́dún 2027. Ní Délé Mọ́mọ́dù ti wá sí wọn nígbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ má jẹ́ kí eléyìí, ẹ má jẹ́ kó wáyé, ẹ má jẹ́ kí èdè àìyedè kó ṣe kí ni kí ó wáyé láàrin yìí, torí tẹ́dẹ̀ àìyedè bá fi lè wáyé láàrin yìí, ẹ̀wọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe kí ni, yóò ṣílẹ̀kùn fún wọn láti jáwé olúborí lọ́dún 2027.
Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kò má pẹ́ lórí ẹ̀ rárá. Ẹ jẹ́ ká lọ síbi tí Kẹ́mi Adéọ̀ṣun ti padà wá síta láti wá ṣe àlàyé àwọn nǹkan wípé àwọn alágbára kan tí wọ́n dàbí ọ̀tá òun nínú ìṣèjọba ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari, àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ yẹn o lórí ìwé ayédèrú, ìyẹn ìwé ẹ̀rí àti agùnbánirọ̀, nípa àwọn gangan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí o. Òun dẹ̀ dúpẹ́ pé òun ti gbé ìgbésẹ̀ náà láti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ àti wípé òun fi tó ẹni tí ń ṣe ààrẹ ìgbà náà Muhammadu Buhari létí, tí ó sì fi ọwọ́ sí fún ìgbésẹ̀ tí òun fẹ́ gbé yẹn pé nítorí àwọn ọmọ rẹ̀ lọ́jọ́ iwájú. Kẹ́mi Adéọ̀ṣun òun ló sọ eléyìí o nípa ti àwọn kàbá àti àwọn alágbára kan nínú ìṣèjọba Buhari nígbà ààyè rẹ̀ ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ Kẹ́mi Adéọ̀ṣun yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Àwọn òṣìṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti lépa àwọn agbésùnmọ̀mí eléyìí tó ṣe ìkọlù sí àwọn agbègbè kan nípínlẹ̀ Kánò, tí wọ́n sì ti ṣekú pa àwọn agbésùnmọ̀mí eléyìí tó lé ní 100. Ní alága ìjọba ìbílẹ̀ ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ yìí, Alhaji Yahya, ó ti wá gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun eléyìí tí ó ṣe lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ló tún wá gbóríyìn fáwọn òṣìṣẹ́ elétò ààbò náà wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Ó tún wá gbóríyìn fún alákòóso tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, Ọ̀gágun Musa, wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Ó wá sọ mímọ̀ wípé látìgbà tí wọ́n ti gbé ìgbésẹ̀ yìí láti gbógun ti àwọn agbésùnmọ̀mí, kódà gan àdínkù ti dé bá gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ àwọn ìkọlù yìí ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà.
Kí lẹ rí sí gbogbo ẹ̀ pátápátá? Ẹ ó jẹ́ ìròyìn kan tí èmi máa sọ di mímọ̀ pé a lè kó dànù, ó jẹ́ èyí tí a lè fi gbogbo ọ̀nà dá sí ní àárọ̀ òní. Ohun tẹ́yin náà bá rí sí, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, dágbére, já máa lọlé.
Oníyanṣe ọlọ́kàṣe lórí ẹni tó bá ìfẹ́ jẹ́ àsọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbi náà láti máa ṣe wáyé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní relédè yín. Etí tẹ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé à ń mú bọ́ ìròyìn eré ìdárayá ẹ̀ a máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa kọ̀tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo tí àwọn eléré ìdárayá. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle. Òun ló ti ń sọ di mímọ̀ nípa bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó ṣe dáadáa jù tá a bá sọ̀rọ̀ nípa ìpele ìsọ̀rísọ̀rí níbi ìdíje AFCON tó ń lọ Lọ́wọ́ lórílẹ̀‐èdè Morocco. Má gbàgbé pé wọ́n kéde rẹ̀ nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n parí ìpele yẹn ni wọ́n fi wá sọ di mọ̀ pé Eric Chelle lára àwọn akẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá òun ló ṣe dáadáa jù látàrí bó ṣe jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta èyí tó láǹfààní láti gbá níbi tí wọ́n ti kópa níbi ìdíje AFCON. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Adémọ́lá Lookman nìkan ni agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà láàárín àwọn agbábọ́ọ̀lù 11 tí wọ́n mú wípé wọ́n ṣe dáadáa ní ìpele ìsọ̀rí ìsọ̀rí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Anthony Joshua. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ó wa ọkọ̀ náà lọ́jọ́ tí Anthony Joshua àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ṣe kíni tí wọ́n ní ìjàmbá ọkọ̀, awakọ̀ yìí ni wọ́n ti mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ o láti wá ṣe àlàyé báwo ló ṣe jẹ́ tí ọkọ̀ náà fi dànù tó fi yọrí sí ikú àwọn ènìyàn méjì nílé ẹjọ́. Ní àná òde yìí ni wọ́n mú ojú rẹ̀ bá, wọ́n sì ti sún ọjọ́ náà ọjọ́ ìgbẹ́jọ́ mìíràn, wọ́n ti sún sí ogúnjọ́ oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Adéníyì Mobọ́lájí Káyọ̀dé òun ni ẹni tí ń ṣe awakọ̀ náà ní ilé ẹjọ́ tó wà ní ìlú Ṣàgámù, magistrate court tó wà níbẹ̀ ni wọ́n mú lọ lánàá tí wọ́n sì ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Nínú àtẹ̀jáde ní tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi léde ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti kọ́kọ́ fọwọ́ òfin gbé o, ṣùgbọ́n ní báyìí àwọn ti mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó jẹyọ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Anthony Joshua àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Délé Bashiru. Délé Bashiru ló ti sọ di mímọ̀ pé ó dùn òun púpọ̀ púpọ̀ bí àbúrò rẹ̀ kò ṣe láǹfààní láti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù lọ síbi ìdíje AFCON ní orílẹ̀-èdè Morocco. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbúrò òun yìí ó jẹ́ ẹni tí ó ti wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti mú nígbà kan ní pé ó ṣeéṣe kí wọ́n lọ sí ibi ìdíje AFCON, ṣùgbọ́n nígbà tí wọ́n yóò kéde gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ kó lọ pátápátá, ó dùn òun pé òun kò rí orúkọ àbúrò òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Délé Bashiru ló ti wá sọ di mímọ̀ pé ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, ó ti lọ sí iwájú, ẹ̀gbọ́n òun àbí àbúrò òun ó ti ṣe míì. Ní báyìí àwọn ti gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn táwọn fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mozambique ní ọjọ́ Ajé, lórí wípé eléyìí gangan ni ó gbé àwọn dé orílẹ̀-èdè Morocco. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ Sunday Olùsẹ̀. Sunday Olùsẹ̀ ló ti ń tẹnu mọ́ fún àwọn agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá fìdí rẹmi nípele tẹ́ ẹ dé yìí, ilé kókó tágbé o, ilé lẹ̀ ń lọ. Bẹ́ẹ̀ ò bá mọ̀, Sunday Olùsẹ̀ tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, bẹ́ẹ̀ náà ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá, bí ó tilẹ̀ jẹ́ wípé kò pẹ́ níbẹ̀, òun náà ló ti wá ń sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹ ti bẹ̀rẹ̀ dáadáa o, kẹ́ máa tẹ̀síwájú bẹ́ẹ̀ náà ni, tẹ́ ẹ bá lọ ṣe ohun tí ò dáa ní ìpele tẹ́ ẹ dé yìí, ilé koko ní ìtagbé o. Ọ̀rọ̀ tí mo lè sọ fún yín lásìkò yìí náà nìyẹn. Sunday Olùsẹ̀ òun ló sọ yìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Strasbourg ló ṣeé ṣe o kó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n lé Enzo Maresca kúrò lọ́jọ́ ń bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí, látàrí pé ó kò mú wọn kúrò ní ipò karùn-ún tí wọ́n wà. Wọ́n ní Strasbourg yìí, ẹni tí ó jẹ́ wípé àwọn òbí rẹ̀ ni wọ́n ní ilé iṣẹ́ kan tó gbajúgbajà dáadáa, òun náà ló dẹ̀ ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè France ni wọ́n fi wá sọ di mímọ̀ pé lásìkò yìí ó dà kó òun gangan ní ọpọ́n súnkàn. Nígbà tí mo yóò fi ọ̀rọ̀ wá òun gangan lẹ́nu, ó ní ẹ wò ó, níbí yìí lásìkò yìí ibi tí iṣẹ́ mi wà lélẹ́yìí, mo fẹ́ràn ikọ̀ agbábọ́ọ̀lù tí mo wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Tí wọ́n bá ń sọ di mímọ̀ pé mo fẹ́ lọ ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí àti àwọn agbábọ́ọ̀lù náà, torí àwọn gangan ni wọ́n gbé iṣẹ́ mi yọ láti rí i pé wọ́n pòǹgbẹ fún mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn Chelsea, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn Mikel Arteta. Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ni ó ti sọ dímọ̀ pé òun ti rọ àwọn agbábọ́ọ̀lù wọn o ní pé ṣe rí ègún ní òye ẹ̀yẹn pé tá a bá ti dé láti Kérésìmesì a kì í ṣe dáadáa, ẹ bá mi bàjẹ́ ká lè gba ìdíje yìí fún ìgbà pípẹ́, gẹ́gẹ́ bí Mikel Arteta ṣe ti sọ di mímọ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀. Má gbàgbé bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ṣe gbá àmì ayò 0-0 ló tún ṣí àǹfààní sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti máa là wọ́n pẹ̀lú àmì.
Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí ọ̀rọ̀ wa dédé yìí. Mikel Arteta ló wá ń sọ dímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ bà ègún yẹn jẹ́ o, ègún wípé àní ṣe dáadáa tá a bá ti dé láti New Year, ẹ bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá. Mikel Arteta òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ẹ kí la rí sí gbogbo àwọn ìròyìn yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ó yàn ṣeun ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewò ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, ìfẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.